Wa ẹ gbogbo rówó wa. Ẹ jọ, ẹni tó bá olóríire tó bá wà níbí, tí n bá ti sọ pé Olú Ọmọ, ẹ máa pariwo Aṣíwájú. Tí n bá ti sọ pé Akínsànyà, ẹ sọ pé Sanwó-Olú. Tí n bá ti wá pé MC, ẹni dey win win for next year. Ẹ jẹ́ lọ. Olú Ọmọ, Akínsànyà, MC. Ladies and gentlemen, ẹ̀yin tẹ́ ní PVC, ọwọ́ yín dà? Ẹ jọ̀ọ́, èrò kan níbo, ọ̀rọ̀ tá à ń sọ ìkọ́ níbo. Tó bá dijọ́ yẹn, tẹ́ ẹ bá mọ̀ pa síwájú ti ṣe, àwọn òṣèré tá a wà ń bì à ń ṣe alátẹnujẹ. Tẹ́ ẹ bá rántí Fatai Rolling Dollar, bàbá wa, bàbá àgbà, nígbà táyé rògbò ti tán fún un, Aṣíwájú ló jáde, ló mú Rolling Dollar at 70 something, ó fi 15 years kọjá orí ẹ̀, torí tó bá rówó jẹ, ẹ̀mí à máa gùn. Fatai Rolling Dollar, ó fún nílé, ó fún lówó, ó tún kọ́lé fún, ó tún fún níyàwó. Aṣíwájú wọ́ọ̀tì àbí owó tiẹ̀? Mojí kú sí Canada, kò sẹ́ni tó rówó gbé wálé. MC Olúọmọ, Musiliu Akínsànyà, ìmọ́lẹ̀ ọ̀nà kan ibẹ̀ ni ẹni yẹn, ẹni ọ̀wọ̀, ẹni rẹ tó gbé sókè, ó lọ gbé wọn bá Tinubu. Tinubu jẹ́ kí wọ́n gbé ọmọ yìí wálé. Ẹ wá wo Sanwó-Olú, ó ṣẹ̀ṣẹ̀ import train wá ni. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù. Chẹ́chẹ́chẹ́, Igbo kwenu. Ah, Igbo sì ń bí wọ́n ní Sáúsá. Ok, jama'a, kuma gaisuwa ku nake. A ranar zaɓe kwan 2023, ku fito da abin zaɓen ku, ku je ku yi zaɓe, ku ba zaɓen ku, ku ba Sanwó-Olu. Aka gama kuma daga kure muka mu shibuce mu je baya kuma ranar zaɓen kuma Asiwaju da Jagaban of Ogun shi da ku ba zaɓen ku. Barkanki na gaisun kuɗi suwa.
Muna kan takariki muna bata kuwete kala sasa buliji betaku muna èpè ni mò ń ṣe, èpè original gidi. Anyway, thank you very much. That's Saheed Balogun. Ní báyìí, no network.
Ẹ sọ pé àwa lọ́kàn, Yorùbá lọ́kàn. Kí ló ṣe mí lónìí? Ẹ́ wọ́n wọ fún ìyá yìí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wọ yẹ. Nǹkan tá à ń sọ ni wípé ẹ̀tọ́ wa ní kó gbé fún wa. Àwa lọ́kàn àti rọ̀nà gàràrà. Nǹkan tá à ń sọ nípa ẹ̀ nìyẹn. Ibi tá à ń sọ ni wípé ẹ mú ìwé ìdìbò yín dání, ẹ jẹ́ kó mọ̀ wípé Yorùbá lọ́kàn. Ilé wa làwọ̀ yìí, wọ́n lè lé wa lọ nílẹ̀ bàbá wa. Àwa lọ́kàn. Thank you very much. Mo kí gbogbo ẹ̀yin fans.
Rẹ̀mí Sùrùtù wá fi ègùn bá wọn sọ̀rọ̀. Down, down, down.
APC. Mo fẹ́ rí ìgbálẹ̀ lókè àbí fìlà. Ìgbálẹ̀ fìlà, ìgbálẹ̀ fìlà. APC. APC. Ẹ ṣe mi fẹ́ gbà wọ́n láyè púpọ̀. Torí bá a ṣe wá síbí, gbogbo alámọ̀kan tàbí wá bí. Àwọn kan láwọn tó láti bí dẹnugun kò kà mí. Àmọ́ títò wa yìí, àwọn kan mọ̀ lára. Nítorí pé kì í ṣọmọ àlè kó. Ẹ̀yin Àjàṣẹ́, ẹ̀yin Badagry, gbogbo yín tẹ́ wá ń bí. Mò ń fi àsìkò yìí sọ fún yín pé PVC yín lẹ́ẹ̀lọ́ fi lẹ́bò. Kò sí ẹni tí ò mọ tí aṣíwájú ti ṣe láyé yìí. Àwọn míì wọ́n mọ ṣépè fún ìyá wọn, àmọ́ kò kàn wá. N tó kàn wá ní pé ẹgbẹ́ kìíní wa, àwa ló kàn. Ẹ ṣe.
Thank you. At the icon, Ibrahim Itele, Itele.
Ẹ̀yin ọmọ àǹtí mi, ọwọ́ yín dà lókè? Ẹ sáwọn pé àìsùn làwa máa ń jà sùn, tójú bá ti rẹ́ làwa máa ń mú rẹ́ lebẹ̀. Èèyàn tó bá mẹ́nẹ sí tí ó ṣẹ̀sìn, tó bá mu bàáràn kò ní yarọ. Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Tó bá ti bí yín gbòòrò, ẹ sọ fún wọn pé ọmọ ẹja ẹ má dòdò rú, Ẹja ló ní bú, àwa lè yan Tinubu. Sóyí ẹ kò ní séwu. Tinubu for president, Sanwó-Olú for governor, èmi Késárì, apá kan Tinubu, apá kan Sanwó-Olú, apá kan Shettima, apá kan MC Olúọmọ. Kó ń bẹ̀rù náà, kó ń bẹ̀rù sẹ́ẹ̀.
Ẹ ṣe Ògbólúkẹ́ wá pe ọ̀fọ̀ lé wọn lórí.
Gbogbo àwọn tó sọ wípé arúgbó ni bàbá yẹn kò ní pẹ́ kú, àwọn ni wọ́n máa kú. Nítorí ọ̀gẹ̀dẹ̀ nígbà kú yeye kú, olúgbó ní kúkú olúkẹdùn ń jọ ọ̀gẹ̀dẹ̀ bá ti gbèsò ọgbọ́jọ́ kú ẹ̀. Ọ̀gẹ̀dẹ̀ ìrẹ̀rù kọ́ sọ tọgbẹ́tọgbẹ́ ní sọ tiẹ̀, gbogbo ẹni tó bá ní kó kú yóò máa sọ lọ́rùn ni. Kágbé ọba Olúwa, ọba Olúwa dákun má jẹ́ kí tìǹú okú okú o, káwá àlàbò sí kí wọ́n má sunkún èké wọn. Ọba Olúwa má ṣe jẹ́ bàbá òkú, káwá àlàbò sí kí wọ́n má sunkún èké wọn. APC.
Màámi, ẹ máa bọ̀. Ẹ wá báwọn arúgbó àtàwọn èwe sọ̀rọ̀. Ìyá àwẹ̀rọ rèé o.
APC! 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 Àwa ló kàn ó, kò sí olúwẹ̀, àfẹni tó bá fẹ́ jẹ́wọ́ ló yà kù. Àwa ló kàn. Torí pé kí ni bàbá yìí ti ṣe dáadáa fún oníkálukú. Gbogbo dáadáa tó sì ti ṣe, òun ló ń tọ̀ lẹ́yìn. Ìgbà tó wà ní gómìnà, ó ṣe dáadáa. Gbogbo àwọn state tá a lérò pé kò lè ṣe ṣe and local government, ó create ẹ̀, gbogbo wọn dẹ̀ ń ṣe dáadáa. Ẹ̀ kí wá ló wá dé tẹ sọ pé kò òun lọ́kàn. Àdúrà tá a máa máa gbà ni pé k'Olúwa bá a fún ní ẹ̀mí gígùn àti àlàáfíà, ẹ̀mí ọgbọ́n, ẹ̀mí òye, ẹ̀mí ìmọ̀ràn tó máa fi rule gbogbo Nàìjíríà wa yìí. K'Olúwa kó jọ̀ọ́ kó bá wa fún àwa pàápàá náà tá a wà bí. Ẹnikẹ́ni nínú wa ó gbọ́dọ̀ ní káàdì ẹ̀ lọ́wọ́ o, torí nǹkan tó máa fi jàjà nìyẹn pé à bàbá yìí ó ṣe o, káàdì tèmi nìyí, èmi náà máa dìbò fún ẹ. Ẹ lọ gba VCD, ẹ lọ gbà ní kíákíá ni, ẹ má fi ṣeré o. Ó jẹ́ tó ṣe pàtàkì fún ìgbésí ayé wa, ìgbésí ayé àwọn ọmọ wa. Ẹ gbogbo wa ló ti ṣe fún one way or the other, ó ti ṣe fún ẹ, ó ti ṣe fún mi. Èmi ò joyè alájẹsẹ́ o, òun ló kàn o. APC, APC, it is well with you.
Ẹ ṣé màmí. Òjò pa kókó dà o. Òjò bàbá arúgbó. Ẹ jẹ́ kó kọjá ìjọ torí kò sí time, ẹ jọ̀ọ́, please.
APC, APC. Bẹ́ẹ̀ tí ẹ rí gbogbo ẹ̀, Èkó nìkan tó àpẹẹrẹ. Lèmi ò fi wá kán lórí kẹ́ lè máa kán lọlé. Ẹ máa pé Èkó tápẹẹrẹ, Èkó tápẹẹrẹ, Èkó tó àpẹẹrẹ, Èkó bẹ́ẹ̀ tí ẹ gbàgbọ́ o, Èkó tápẹ́, bẹ́ẹ̀ tí ẹ gbàgbọ́ o, tèkó tápẹẹrẹ. Ẹni tí ọba jẹ́lérí rẹ̀ yóò rí ohun tí Tinubu ti ṣe síwájú. Àmọ́ ẹni tó bá jẹ́ ẹlẹ́ta náà, tó jẹ́ pé Ọlọ́run má jẹ́ wọ́n sòbítúárì gbogbo wa báyìí o. Ẹni tí wọn ò ní sòbítúárì rẹ̀ kó pariwo Tinubu 2023. Tó o bá ní dòbítúárì, pariwo Tinubu o. Tinubu ní ẹ dìbò fún, Sanwó-Olú ní ẹ dìbò fún, ẹ dìbò fẹ́mi náà nísẹ̀yìn.
Stop ṣe bẹ́ẹ̀. Stop ṣe bẹ́ẹ̀. Come and talk to your people.
Nínú gbogbo wọn, gbogbo wọn pa ayẹlẹ. Nínú gbogbo wọn, gbogbo wọn.
Nínú gbogbo wọn, gbogbo wọn pátá. Tinubu tó lẹ́nu, Tinubu ní bàbá àgbà. Bọ́lá mi tó lẹ́nu, Bọ́lá ní bàbá àgbà. Aláwùsá ò gbà mọ́ ó fi Bọ́dílà ṣe ibùgbé. Bọ́dílà ò gbà mọ́ ó fẹ́ fà sọ̀rọ̀ kìsà ó tí ti sẹ́. Bọ́lá mi tó lẹ́nu, Bọ́lá ní bàbá àgbà. Ó yá o, Bọ́lá wà tó lẹ́nu, Bọ́lá ní bàbá àgbà. Ó yá o, Bọ́lá wà tó lẹ́nu, Bọ́lá ní bàbá àgbà. Aláwùsá mọ́ o, ó fi Bọ́dílà ṣe ibùgbé. Bọ́dílà ò gbà mọ́ o, ó fẹ́ fà sọ̀rọ̀ kìsà ó tí ti sẹ́. Bọ́lá tó lẹ́. Orúkọ mi ni Ọbalẹ̀ Elizabeth. Stop ṣe bẹ́ẹ̀, Adé Buhari, Adé Tinubu, ẹ̀yin èèyàn mi, ẹ lọ PVC yín dáadáa o. Tinubu ní ká dìbò fún o, Sanwó-Olú ní ká dìbò fún o. Ìbò yín, gbogbo ìbò, ẹ jẹ́ kó lọ sí ẹgbẹ́ APC.
Thank you, thank you. Torí pé ọ̀dà àkókò. Bàbá Adẹ́rùpọ̀kọ̀, bàbá Adẹ́rùpọ̀kọ̀.
APC, APC, Nàìjíríà ti dàgbà, gbogbo wa sátìlájú. Ẹgbẹ́ kún àtàkà tó lè dìjà sílẹ̀ láàrin ara wa. Tiwa lọ́kàn báyìí o, àwa lọ́kàn o. Wọ́n ní ọmọ ẹni òṣèlú bẹ̀bẹ̀rẹ̀ àbáfilẹ̀kẹ̀ sí tọ́mọ ẹlòmíì tẹ́ni-tẹ́ni. Ẹ dákun, bàbá wa Tinubu, òun ló lè bá wa yan, ló lè yanjú Nàìjíríà yìí o. Ẹ bá ní ṣe kọ́dà o, nílé lóko lẹ́yìn odi, Èkó nìkan kọ́ o, gbogbo Nàìjíríà káfàtà. Bàbá wa Tinubu ló lè ṣe o. Ní tèkó yìí, ẹ bá ní dì fún Sanwó-Olú, bàbá àgbèrè alálùbáríkà Sanwó-Olú lẹ́kọ̀ọ́ APC.
Ẹ ṣe gan. Ọlọ́run ló láyé Yọ̀mí. 2 minutes, 2 minutes.
Peperempe, peperempe, oh, peperempe, oh, ẹ má.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.